Ẹ kú ojúmọ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun. Mo kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí wa tológun tológun. Èmi ọmọ yín náà ni tí ẹ mọ̀ bí ẹni mowó, àrólé bàbá tẹ́ntẹ́n, Olúmike Ọbalọ́lá JP. Mo kí wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ẹ̀yin ènìyàn mi, awuyewuye tó tún lọ lórí ayélujára òun ni mo tún fẹ́ ká ẹ jẹ́ ká jọ wò láàárọ̀ yìí o. Ṣé ẹ mọ̀ wípé promise wa náà ni wípé gbogbo tó bá ń lọ náà la máa máa mú wá fún yín, ká lè máa kọ́gbọ́n, ká tún lè máa kẹ́kọ̀ọ́ lórí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí, ní pàtàkì ká lè máa mọ bó ṣe ń lọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ ti ń gbọ́ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí wípé pásítọ̀ kan ó fọ́ mùsùlùmí, ẹlẹ́sìn mùsùlùmí kan, ó fọ́ nígi lórí. Wọ́n ló wọ́ ẹlẹ́hàá ńlẹ̀ kúrukú, ó forí ẹ̀ gbá búlọ́ọ̀kù. Ẹ̀yin ènìyàn mi, ó ti wá ó dà pé ọ̀rọ̀ yẹn ti ń ó ti fẹ́ tún fẹ́ máa rí bákan bákan, ṣùgbọ́n fídíò tí mo mú wá yìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ṣé ẹ mọ̀ pé mo sọ lórí fídíò mi kan pé mò ń tọ mò ń mo ṣì ń mò ń tọ ìṣẹ̀lẹ̀ yẹn lọ bó ṣe máa rí, ṣùgbọ́n mo wá fẹ́ máa mú àwọn ènìyàn tí mo mọ̀ pé wọ́n súnmọ́ kinní yìí, tí wọ́n ń fojú ìwòye wò, mo máa máa mú wá fún yín, tẹ́ máa máa gbọ́ ti bí ẹ máa máa gbá pákejì, gbá pákìní, gbá pákejì, kó tó di pé èmi gangan ṣẹ̀ ṣe ètò lé lórí láti sọ̀rọ̀ lé, torí gbogbo tó bá ní í ṣe pẹ̀lú ọmọ Yorùbá bí ìrẹ́jẹ àbí nǹkan kan, mo máa ń try, mo máa ń gbìyànjú láti make sure pé ó kàn mí láti pé kí n sọ̀rọ̀ lé. So ẹ̀yin ènìyàn mi, mo fẹ́ kẹ́ ẹ bá mi farabalẹ̀, kẹ́ ẹ tún wo bó ṣe ń lọ lórí ìjà àárín mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Ẹ farabalẹ̀, ẹ gba fídíò yìí.
Lórí ọ̀rọ̀ Ìsẹ́yìn yìí, ohun táwọn pásítọ̀ yìí ṣe fáwọn ẹlẹ́hàá yìí ò dáa o, kò dáa o. This is a complete rightness. Ìyànjẹ́ lélẹ́yìí. Ẹlẹ́hàá yẹn wà nínú oyún o, ẹlẹ́hàá yẹn wà nínú oyún o. Ẹ̀wọ̀n tí wọ́n ṣe fún ẹlẹ́hàá obìnrin for that matter, kí ló lè lédè stage yìí tí wọ́n fi fọ́ igi mọ́ ẹlẹ́hàá lórí, tẹ́jẹ̀ wá ń yọ báyìí? Ìrẹ́jẹ ni, ìrẹ́jẹ lélẹ́yìí. Wọn ò sì bẹ̀rù Ọlọ́run. Ah! Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ dákun torí tọlọ́run, ẹ bá wa dá àlàáfíà padà, ẹ bá wa dá àlàáfíà padà. Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ìjẹ́ ẹ̀sìn, ìjẹ́ ẹ̀sìn, ìjẹ́ ẹ̀sìn, ìjọ wo gan ló fẹ́ stop in this country? Ohun tí bàbá wa Akégbàgòdì ti ń preach, tó ti ń preach ní láti day one, tọ́pọ̀lọpọ̀ fi mú bàbá Akégbàgòdì lọ́tà. Èwo ni ìjẹ́ ẹ̀sìn? What's the benefit? Gbogbo ìjẹ́ tá à ń jà, kí ni benefit yẹ? Ìlọsíwájú la fi mú bá country yìí? Èyí ní ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ló bọ́ ṣe fọ́ ẹlẹ́hàá yẹn lórí, bí wọ́n ṣe fọ́ afa lórí. Kí ló dé? This is too much. On what? Ṣé torí pé ẹ jẹ́ sójà, torí pé ẹ ní agbára, ẹ wá ride wọn to this level? Ah, kódà eléyìí ti pọ̀ ju. Ẹ̀yin náà ẹ̀wọ̀n kan. Ah ah, this is too much. Ẹ má jẹ́ àṣàbòsí, ẹ má jẹ́ ká ṣe àbòsí. Tó ṣe fáwọn àfáà yìí ti pọ̀ jù. Ẹ má jẹ́ ká ṣe àbòsí. Ah, mo tó ṣe yìí ti pọ̀ jù. Kí ló dé?
Ojú mi rí o. Ìwọ ọmọ sílẹ̀kùn, ọmọ pásítọ̀ sílẹ̀kùn, ọmọ wèrè láàrin tòde tó àìtòrúkọ àbáwọn máa ń pè.
Ẹ wo orí wọn, ẹ wo orí wọn.
Orí mi náà ti fọ́ yìí, pásítọ̀ ló fọ́ mi nígi lórí o.
Ẹ wo orí wọn. Ẹ fọ́ ní kíni? Pásítọ̀ ní ṣe nìyẹn.
Pásítọ̀ ló fọ́ mi nígi lórí o. Ó wọ́ mi látẹnu wájú ọ̀dọ̀ wa lọ́wọ́ mi lẹ́nu stẹ́ẹ̀pù.
Àtọkùnrin, ọkùnrin yìí náà wà ń bẹ. Òun náà ń fọ́ gbogbo wọn nígi lórí káàkiri.
Don't camera me, I go break your phone o.
Àfáà, You go break my phone. Oya, break am, make you no buy am. Dem no born your papa. Ẹ wo orí àfa mi o, ẹ wo orí àfa mi o. Ẹ wo, wọ́n ti fọ́ àfa ní nǹkan lórí o. Wọ́n ti fọ́ àfa ní nǹkan lórí o. Ẹ wo orí wọn o.
Àmì ẹlẹ́rìí ikú.
Ẹ wo orí wọn o, ẹ̀jẹ̀ rẹ o.
Ẹ lóyìn náà.
Ẹ̀jẹ̀ rẹ o.
Ẹ wo orí àfa, ẹ wo orí àfa, ẹ bọ́ ṣe fọ́ àfa yẹn lórí, ẹ bí wọ́n ṣe ṣe ẹlẹ́hàá. Ẹ̀yin bàbá wa, ẹ má sùn, ẹ jọ torí tó lóhùn, ẹ bá wa dá láfíà padà. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí, kí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí kó má lè jọ gbé ilé kan náà, Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ká má lè jọ gbé àdúgbò kan náà? Kí ló dé? What's happening? Ẹ jọ, ẹ̀yin bàbá wa, ẹ bá wa ṣe kẹ́ tó lọ, ẹ má fi wá kalẹ̀ lórí ọwọ́ yìí. Ẹ bá wa dá láfíà padà láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Ẹ jọ, this is getting too much. Tó bá jẹ́ sí pé ẹ̀mí máa bá lọ, ṣé bẹ́ẹ̀ mi ṣe máa bá náà lélẹ̀, bẹ́ẹ̀ mi ṣe máa bá lọ náà lélẹ̀, just like that. Àwọn tó nǹkan tó wọ́n fojú ẹlẹ́hà yẹn rí nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Ha, this is too much. Kí ló dé? This is too much. Kí ló dé? Eléyìí ti pọ̀ jù. Ẹ má jẹ́ ká ṣe àbòsí o, ẹ má jẹ́ ká ṣe àbòsí o. Ohun tí wọ́n ṣe fáwọn àfáà yìí ò dáa o, fún tó ṣe yìí ò dáa o, kò dáa o. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ àfáà yìí, ẹ jẹ́ ká sáré gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn. Tá bá wá gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn, a máa wá play voice pastor yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ àfáà. Ah, wàláyé, kí nìyẹn ò dáa. This is too much. Kí ló dé yan jẹ́? Ah, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin náà, ẹ má parọ́, ẹ ṣòdodo lórí ọ̀rọ̀ yìí. Is this, ṣé nǹkan tí wọ́n ṣe yìí right? Ṣó dáa? Ẹ̀yin pásítọ̀, ẹ jáde, ẹ ké sọ̀rọ̀. Ẹ̀yin pásítọ̀ tẹ wà lórí media, àìtí gbọ́ kẹ́ sọ kankan. Bàbá wa takú ti Jésù, AK-47, gbogbo ẹ̀yin pásítọ̀, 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 pásítọ̀ tẹ máa ń dá sí controversial issue àmọ́ yín, ẹ̀yin pásítọ̀ tẹ máa ń dá sí controversial issue àmọ́ yín, ẹ̀ ti sọ kọ́kọ́ lé lórí. Èmi náà mo mọ̀ wípé ìdí tẹ̀ ti fi sọ̀rọ̀ lé lórí ọlá pé ẹ ti rí pé pásítọ̀ yẹn jẹ̀bi. Àfi Kìrìsìtẹ́nì tó bá máa ṣàbòsí ló kù ní ó sọ pé pásítọ̀ yẹn wà lórí right, pásítọ̀ yẹn jẹ̀bi. This is too much. Imagine. Ẹ jẹ́ ká wá gbọ́ díẹ̀ ní ọ̀rọ̀ yẹn, ní ká gbọ́ díẹ̀ ńbẹ̀, ká gbọ́ díẹ̀ ńbẹ̀.
Tó bá ti ń pariwo ní church rẹ̀, ariwo yẹn ò ní máa jáde sí ìta mọ́. Ẹ̀rí kéèké tó ń ṣe lórí yẹn báyìí láwọn sọ pé ó pretend, so ìyẹn ló wá dùn àwọn èèyàn jù. Ọlọ́pàá wà gòkè kọ́ wa kó wa lọ sí hospital. Àwọn hospital yẹn ní Fadok, wọ́n sábà fi kó wa lọ síbẹ̀. Nígbà tá a wà níbẹ̀ pẹ̀lú fóònù, ó bá ń record pé ẹ̀wù tó bá ti fẹ́ràn o, ṣé ẹ̀kú máa fẹ́ràn nígbà yìí? Ó wá kọjá ìdá church òun náà. Àjẹ́ pé wàá comply pẹ̀lú nǹkan tí mo bá fẹ́. Wọ́n á ní kí ni nǹkan tí mo fẹ́? Mo ní nǹkan tí mo fẹ́ ni pé èsì tó máa ń ṣe lóru tó máa ń bẹ̀rẹ̀ ní 12, ló lè parí ní 3 lóru, pé a ò kí ń sùn. Mo ní wàá stop ẹ̀. Àwọn ojú ọmọ tó máa ń bẹ̀rẹ̀ ní Monday, Tuesday, wẹ́ẹ̀ tó máa di ìparí ọ̀sẹ̀, pé wàá stop ẹ̀, except Sunday nìkan ni mo yọ̀ǹda fún kó máa ṣe ìjọsìn. Ó dẹ̀ ní láéláé ìṣòwò náà ni pé ṣé mi máa tètè sí ẹ̀sìn òun fún èmi, pé ṣé inú wákàtí máa ń dá wa náà kí sóhun náà lè sọ pé káwa náà yà ọ̀kan kún mi. Wallahi, mo fi Ọlọ́run bá búra, bóyá sọ fún mi nìyí. So kúrò wà ní cottage ìṣòwò náà lè sọ pé káwa náà yọ kúrò tó bá wá lè ṣe bẹ́ẹ̀, ó mọ̀ sí pé ó fẹ́ dá wàhálà lẹ́nu yẹn o. Tí wọ́n láì bá sì dé, ẹnìkan fẹ́ ní fẹ́rẹ́ adé àbẹ̀bẹ̀ o. Èsì yẹn ni mo sọ fún lọ́jọ́ yẹn. Wàláhì, ìgbà tó jókòó báyìí, wọ́n arrest mi, àwọn ọlọ́pàá. A dẹ̀ lọ sí police station, àyè police station. Bàtà débẹ̀, wọ́n ní àwọn ọlọ́pàá ní kí n wá ìjọ àlẹ́ àmísì lọ́jọ́ yẹn bọ̀. Mo wà níbi iṣẹ́, mo àfọ́ ìdí kọ́ọ̀lù àwọn ọlọ́pàá. Ìgbà tó di júmà, mo ní láti lọ. Ìgbà tí mo débẹ̀ ní júmà yẹn, àwọn ọlọ́pàá bàdà jímọ̀ ni mo jẹ́ pé kí júmọ̀ dàgbé pé ẹ̀hẹ́n, wọ́n á yọjú sí wọn. Ìgbà tí mo yọjú sí àwọn ọlọ́pàá, so mo pe ìmáàmù Yusuf Adé tó jẹ́ ìmáàmù olórí àwọn MSS nísẹ̀yìn. So àwọn lọ́wọ́ send lọ́ọ̀yà kan fún mi pé kó tẹ̀lé mi lọ síbẹ̀. So bàtà dé police station, àwọn ọlọ́pàá, mo ní èmi ní báyìí, wọn bá ní pé kò sí ọ̀gá àwọn ní around, but àwọn máa detain di tí ọ̀gá àwọn máa fi dé. So lóyà yẹn, wọ́n bá wọn fà lọ́jọ́ yẹn, wọ́n dẹ̀ bá lọ́yà yẹn náà fà. Upon that, lóyà padà dúró fún mi bọ̀, wọ́n dẹ̀ gba owó béèlì lọ́wọ́ mi. Irú mo mọ ọlọ́pàá tó gbowó béèlì lọ́wọ́ mi, àkọ́dù lórúkọ ẹ̀. So wọ́n dẹ̀ gba owó lọ́wọ́ mi lọ́jọ́ yẹn. So wọ́n fi ṣe kéde, wọ́n fi nílẹ̀ ní òjò jùmọ̀ yẹn. So ìgbà tí mo délé, mo wá report fáwọn èèyàn tó wà ní kọ́mọdé pé báyìí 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 báyìí. A dẹ̀ tún ṣègbésẹ̀ nígbà tí kò gbọ́, tí ò stop. So bẹ́ẹ̀ ní ẹ̀jọ̀ pé kí n lọ get, mo sá lọ get speaker, èmi náà kó síwájú ta, mo sá máa play Quran lóru.
So anybody tó wàá sùn ládùúgbò ọ̀rẹ́ wa lágbára lọ́dọ̀ kábíyèsí mi bàbá bá dúró kábíyèsí, kábíyèsí pè wá, kábíyèsí ká wọ ẹjọ́, àwọn ẹjọ́ nígbà tá a rẹjọ́ fún kábíyèsí, kábíyèsí wa ní òkè pé pẹ̀lú bó ṣe ní ìsìn, ìwọ chairman community, kí nìkan fi orí sí? Ǹjẹ́ o ti lọ sí chọ́ọ̀chì láti lọ kọ́ báwọn tó báwo la lè ṣe pọ̀ tó? Ó lóun ò lọ. Òkè wọ́n ní hospital bẹ́lẹ́gbẹ̀ẹ́ chọ́ọ̀chì, ṣé wọ́n ní wọ̀n tẹ̀ ní hospital yìí? Wọ́n bẹ́ẹ̀ kábíyèsí ń bẹ́ẹ̀ lọ́wọ́ chairman níbẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni ṣé.
Má bínú, network.
Ariwo yẹn sí kò máa disturb yẹn, ó láriwo yẹn disturb òun. Kábíyèsí sọ wípé ó wà bias. Kábíyèsí ìlú wa Ìsẹ́yìn sọ wípé ó wà bias.
Bluetooth mode.
Pásítọ̀ tíra torí kò sọmọ sẹ́yìn, ọmọ òwò kò tún sọmọ lọ́wọ́. Pásítọ̀ kábíyèsí wà sọ pé lọ́mọ Ìsẹ́yìn dáadáa o, Ìsẹ́yìn ò gba ohun tó ń ṣe yìí o. Bàtà Ìsẹ́yìn bá padà dìde, wọ́n á padà bínú kọjá ìrìn àlà lọ́mọ Ìsẹ́yìn dáadáa o.
Ṣé ó tó ṣe pé case yẹn wọ́n ti ń fa láti ilẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n ti fa déwájú ọba, tọ́ba dẹ̀ ti ṣe ìdájọ́ lórí ẹ̀ kó tó wá di pé fífọ́ igi mọ́ra ní lórí dé. Ṣó yẹ yín báyẹn? Ẹ jẹ́ máa bá lọ bẹ́ẹ̀.
Kábíyèsí sọ pé lọ́mọ sẹ́yìn o, lọ́mọ sẹ́yìn o. Kọ nǹkan tí mo kàn lè sọ fún ẹni pé lọ wá instrumental kíní kábíyèsí dàpọ̀ kíní yẹn pé wọ́n máa ń lò láwọn churches káàkiri, láwọn travel sí pé tó o bá ti ń pariwo ní church rẹ, ariwo yẹn ò ní máa jáde sí ìta mọ́. Kó bọ ẹ̀yin àfáà ìdákun, ẹ bá mi ní sùúrù fún títí tí ó fi rówó tí ó fi ra nǹkan táwọn ní kó lọ rà yẹn. So adẹ̀ ní kò sí wàhálà yẹn lásọ. Kò pẹ́ sígbà yẹn bó ṣe dìde iwájú kábíyèsí ni pé kábíyèsí bàbá ẹ̀rọ ìdákun, òun ò ní owó tóun lè fi ra kíní yẹn. So ìyẹn ló wá dùn kábíyèsí pé òun sọ pé kó lọ ṣe nǹkan wá pò ló tó fẹ́ ra títí tó fi lówó tó fi rà máikífóònù ẹ pẹ̀lú spíkà rẹ̀ lọ yọ kalẹ̀. So ló wà fi pariwo yẹn. So meanwhile, ọmọ sójà tó wá kà mí mọ́lé, sójà tí wọ́n wá lójú ọdún léyà yìí, ó ti wá kà mí mọ́lé nínú December tẹ́tẹ́lẹ̀, ní òru ló wá kà mí mọ́lé lóru. Wallahi làsìm, Dámilọ́lá Stephen ó wá kà mọ́lé lóru. Mo ní record ẹ̀ dání. Mo dẹ̀ lóru yẹn náà mo jáde ni mo lọ sí police láti lọ report fún àwọn ọlọ́pàá tí mo wò pé àwọn ọlọ́pàá máa rẹ́sẹ̀ níjọ́ kejì. Wallahi, mi ì rí gbèsè kankan tó fi dàárọ̀ yìí lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Mi ì rí gbèsè kankan tó fi dàárọ̀ yìí kó ló di pé wá dòjọ́ léyà pé a kò ní mùsọ́là pé kárídélé ká máa pẹran adélé la pa à ń pẹran báyìí. So mo bá ń du ẹran, ẹnu géètì mi náà mo dúró sí. So òjò tí ń rọ̀ ni a máa débẹ̀ lágbọ́ náà bá ẹnu géètì mi náà mo dúró sí láti máa du ẹran yẹn. Bó ṣe jáde láti inú chọ́ọ̀chì rẹ̀ nìyẹn pẹ̀lú fóònù, ó bá ń record pé ẹ wò bí táwọn bá ti pẹran o, ṣé ẹ kó máa pẹran níbà yìí? Ó wá kọjá ìdá chọ́ọ̀chì òun náà. Kí ló mí? Ṣé torí pé mò ń fi òfin bẹ owó òfin bẹ ṣe nǹkan tí mò ń ṣe yìí, so bí òkú lágbára jù mí lọ ni? Musa sọ̀rọ̀ yẹn pé tó bá ní ìsìnkú tó fẹ́ ṣe ọmọ àlè ní ẹ. So èmi sáà ti sọ mo sọ ẹ. So ẹ mọ̀ pé á ní sùúrù kí ẹ̀mí fi jáde lára ẹran nígbà tí mo dùn tán. Ìyẹn ni mo ó dàn fún kẹ́mi fi bọ́ lára ẹran yẹn kó tó di pé á máa wù. So àwa jókòó lẹ́gbẹ̀ẹ́ kan bá dó báyìí, àwọn tí ẹ jókòó lórí fẹ́ǹsì yẹn náà ni. Wallahi làásìm, báwọn sójà yẹn ṣe dé nìyẹn. Ó jẹ́ àwọn mẹ́rin, but àwọn mẹ́ta ní sójà. Ẹnìkan nínú wọn, òun ló gbé wọn ní machine wá. Ọmọ ọmọ yẹn náà òun ló gbé wọn ní machine wá. Ó sáà já àwọn mẹ́rin, wọ́n bọ́lẹ̀ bá yìí, wọ́n bá fi di pé wọ́n bá fi kó lùbọ̀. Tòun tí wọ́n wá ń lù mí tí pásítọ̀ àti Dámilọ́lá yẹn, ẹ̀sìn ọmọ sójà yẹn, àwọn sójà méjì pẹ̀lú pásítọ̀ yẹn, wọ́n ti wà ló wọ́n ti fọ́ mi mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́ fúláwà níbẹ̀ yẹn. Wọ́n
Ṣé iná ń gbọ́ o? Ṣé ń gbọ́ o? Káti ẹ̀yọ́ tẹ̀sí kúrò bẹ́ẹ̀ ní in normal way, ṣó dáa bó ṣe treat àwọn àfa yẹn, bó ṣe nà wọ́n? Ká yọ tẹ̀sí kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká yọ ìsìlámù etí ẹ̀sìn, ká yọ kúrò bẹ́ẹ̀. Wọ́n na ìyá, wọ́n tún na ìyá àfa yẹn, ìyá tó bí àfa yẹn, ìyá ẹ̀ wọ́n tún nà ó gbàjá ẹ̀ létí. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ má boná ọlọ́mọra o. Ṣe rí nígbà ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ṣe mo pé the same mo sì dúró tá Àgbàlá Gabriel pé àwọn àfáà tó Muyideen ni wọ́n ṣàbòsí Àgbàlá Gabriel, wọ́n dẹ̀ fẹ́ gbé, wọ́n dẹ̀ ṣe lára. Mo dúró tó mú sọ̀rọ̀ lórí eléyìí. Ẹ má jẹ́ ká ṣàbòsí o, ẹ̀yin Kìrìsìtẹ́nì. Pásítọ̀ yìí jẹ̀bi o, pásítọ̀ yìí jẹ́, pásítọ̀ yìí ò ṣe dá o. Ẹ jáde kẹ́ bá pásítọ̀ yìí wí. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, Ẹ jáde kẹ́ bá wí, ẹ jáde kẹ́ bá wí, ká lè mọ̀ wípé yes, ẹ jẹ́ ká dá àlàáfíà padà o. Ẹ̀yin bàbá wa, ẹ má fi wá kalẹ̀ lẹ́ẹ̀ báyìí o. Ẹ bá wa dá àlàáfíà padà sórí lórí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá yìí o. Ẹ bá wa dá ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ bá wa dá àlàáfíà padà sínú ẹ̀sìn o. Kí ló dé? Ẹ jẹ́ ká máa gbọ́ nìṣó.
Ti wà lórí mi, òun ni ẹlẹ́yà yìí rí báwọn sì jáde lága, ah, ẹ pàbù ní ẹsẹ̀ kílẹ̀ wáyé ní káwọn náà máa bù wọ́n sọ báyìí títí tó máa dìde lórí mi báyìí ni wọ́n mú ẹlẹ́yà ní wọ́n wọ ní chọ́ọ̀chì lọ. Ìyẹn àwọn pásítọ̀ àti àwọn àtàwọn ọmọ rẹ̀ àtàwọn mẹ́mbà chọ́ọ̀chì tó já àwọn obìnrin, wọ́n wá nà ẹlẹ́yà títí tèmi náà máa dé báyìí pé kí n lọ rescue ẹlẹ́yà báyìí. Wallahi, wọ́n gbégi ẹ fún mi ní àtẹ̀yìn tí wọ́n mú ẹni yẹn dáadáa, òun ló fọ́ gbọ́n lórí. Sọ ẹlẹ́yà kejì, wọ́n ti fọ́ bí wọ́n ti sójà yẹn, sójà ló la ni wọn lórí. Irin yẹn wọ́n mú dání, wọ́n mú yẹn, wọ́n mú yẹn bọ̀ wá, wọ́n lé àwọn ẹlẹ́yà kejì lórí, làwọn náà fi ṣubú síbẹ̀. Wọ́n ní orí wọlé ẹ̀rín ẹlẹ́yà kó tó di pé wọ́n wọ ẹlẹ́yà ilẹ̀. Tó bá tó wá di wọn, wọ́n á kó wa lọ sí hospital. Ok, gbàtà mi wọ́n ti kó wa lọ station. Gbàtà dé station, so táwọn ọlọ́pàá rí, so ọ̀kan náà nínú àwọn èèyàn àwọn ọlọ́pàá mi mẹ́rin ẹ̀dá, but agbó fọ́ọ̀sì yẹn tó sọ pé I'm pretending. So ìyẹn ni àbúrò ẹ̀dá mi wá yarí pé ẹ̀rín kéèké tó ń ṣe lórí yẹn báyìí láwọn sọ pé ó pretend. So ìyẹn ló wá dùn àwọn èèyàn jù. Ọlọ́pàá láti òkè kí wọ́n máa kó wa lọ sí hospital. Àwọn hospital yẹn ní Fadok, wọ́n sábà fi kó wa lọ síbẹ̀. Tí wà tá a wà níbẹ̀, so tí wọ́n ti ń tọ́jú wa lọ́wọ́ àtàwọn ẹlẹ́ àti gbogbo wa tí wọ́n tọ́jú wa lọ hospital yẹn ní àwọn tó jẹ́ àwọn family mi ní kí àwọn àbúrò mi káwọn máa bọ̀ wálé, kí wọ́n wá máa ṣe ẹran yẹn. Ní dédé tí wọ́n dé, táwọn délé, pé wọ́n á ní kí wọ́n mi náà wọ́n mi kó wọ́n tẹ̀lé wọn, káwọn wá mójútó àwọn ọmọ kéèké tí wọ́n gbé dání yìí àtàwọn kó wá mójútó àwọn ọmọ yẹn. Torí àwọn yẹn náà ń sunkún ní ẹ bá wo fídíò yẹn, àwọn yẹn náà ń sunkún ní. So wọ́n délé báyìí, níbi táwọn ti ń sẹran lọ, wàláì, báwọn sójà yẹn tó para délé lẹ́ẹ̀kejì yẹn, àwọn tó wà wá jẹ́ 17. Àwọn sójà tó wá 17 làwọn bí sójà tó wá. Àwọn náà wá ẹsẹ̀ na màmá tó bí mi lọ́mọ, wọ́n ẹsẹ̀ wọ́n fọ́ màmá mi ní etí.
Ẹ má sọ fún ṣe o.
Ìyẹn lè kú wá pa mí jù.
Ẹ má sọ fún.
Ó tún wá mú ẹlẹ́yà, ó tún wá wọlé torí.
La ilaha illallah.
Wọ́n mú àbúrò mi, àwọn sójà yẹn ó lè gbé.
Iná ẹ̀ wò, wọ́n wọ́ ẹlẹ́hà ńlẹ̀, wọ́n wọ́ ẹlẹ́hà ńlẹ̀. Pàtó mo kọ́ wo fídíò yìí, wà látàláì mò ń sunkún. Wọ́n ìtọ́ máa na ìyá àfa yẹn for what? Ẹlẹ́hà yìí obìnrin ni náà, ó tún wà ní oyún, ẹ tún wá wọ́n lẹ̀. Ṣé bẹ́sẹ̀ fẹ́ ká máa bá lọ lélẹ́yìí ni? Ṣó nígbà tá bá para wa tán lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí? Ẹ̀yin bàbá wa, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ẹ̀yin bàbá wa, ẹ má fi ọ̀rọ̀ yìí lẹ̀ fún wa lọ báyìí o. Ẹ bá wa dá àlàáfíà padà sínú ẹ̀sìn o. Ẹ bá wa dá àlàáfíà padà sínú ẹ̀sìn o. This is getting too much. Ẹ̀yin bàbá wa, ẹ bá wa dá àlàáfíà padà sínú ẹ̀sìn o. A gbọ́ láyé Sheikh Adam wípé àwọn Kìrìsìtẹ́nì wà nínú wọ́n wá sí tẹ̀síìrì Sheikh Adam. Sheikh Adam tún gba donation fún wọn tó fi kọ́ ṣọ́ọ̀ṣì. Sheikh Adam tún fún wọn lówó. Kí ló wá dé? Ẹ jẹ́ ká sáré wo fídíò ìta ibi ṣọ́ọ̀ṣì yẹn àti ibi ilẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wò ká tó wá gbọ́ ọ̀rọ̀ pásítọ̀ yẹn. Téèyàn bá ṣe nǹkan tí ò da, ẹ jẹ́ ká sọ òdodo. Ìgbà táwọn àfáà ṣe nǹkan tí ò da fún Àgbàlá Gabriel, mo dúró tán. Wọn tí pásítọ̀ yìí ṣe fún àfáà yóò da, ìrẹ́jẹ ni wọ́n ń pè é. Ó ti pọ̀ jù and it's getting too much. Eléyìí ti pọ̀ jù. Kò sí iye ẹ̀bẹ̀ tí pásítọ̀ yẹn lè bẹ̀. No. Ah, wọ́n fàfà lórí, fọ́yàwó lórí, wọ́n tún náà yá. Ah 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 ah, no, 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 kò gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ lọ scot free. No, no.
Ẹ nà ibi sport mo dé gangan ni mo fi Ọlọ́run tẹ́ mọ̀ mi búra ní sport ni mo dé ni. So níbi tí wọ́n wọ ẹlẹ́yàdé gangan ni tí mo láti pé kí n máa rescue yẹn pẹ̀lú àwọn member church, pé kí n máa lé wọn báyìí láti fi gbé ẹlẹ́yàdé báyìí. Sójà yẹn, wàláhì, ó lajú wọn mi láti rí báyìí.
La ilaha illallah.
No, kọ́ bíbá yìí náà ni owó sí ẹ náà ni.
Ilé yẹn ti sọ̀rọ̀.
Ẹ̀jẹ̀ ní.
Ẹ̀jẹ̀ rẹ tó di lé.
Ẹ̀jẹ̀ ní. So níta tí wọ́n ti wí ní.
Ètò ṣe bí rẹ ti sọ̀rọ̀.
Àtọ̀ èmi mo dẹ̀ ní ogbó rẹ̀.
Gbogbo ilẹ̀ ilé ìgbọ̀n olómi òwúrọ̀ ní ọkọ̀ fílẹ̀ pé torí ẹni tó wà ní ibà yìí kò lè máa rí lẹ́gbẹ̀ẹ́. Ẹ wo ìwà ẹ wo wà rí. La ilaha illallah. Pílà rẹ̀ nílé. Òun ò ti bá jà. Pílà ti tiẹ̀ nínà. Ok, pílà yín nì. Pílà yín nì. Gbogbo láti bí kí sọfẹ́ ní.
Sọfẹ́ kìíní
Bí sọfẹ́ yìí àbá. Ibi tí sọfẹ́ yìí dé nìyí.
Tẹ bá wo igi ọ̀pẹ tẹ́ ọ̀rá wò níbi fẹ́ǹsì yẹn ká tó débi mángò yẹn, irú kíní náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí tiẹ̀ wá. Tiẹ̀ wá.
Tí túmọ̀ sí pé gbogbo bí yìí ẹ̀yin lẹ ní.
Torí àwọn tó wà nípa ìgbà tó fọra fi sóòtù ilẹ̀ kó lè bẹ̀rẹ̀
Ẹ̀yin àgbáńlá ayé sẹ́yìn rí ìwà àlàáfíà tó wà nínú ẹ̀sìn Islam.
Tó wà nínú ẹ̀sìn Islam.
Okay, now níbi tọ́rọ̀ dédó yìí, níbi tọ́rọ̀ dédó yìí, níbi tọ́rọ̀ dédó yìí, ẹ jẹ́ ká ju ẹtẹ̀sìn kúrò bẹ́ẹ̀. Tá a bá fẹ́ jẹ́ kí àfa yìí rí justice, ẹ̀yin àfa wa, ẹ jẹ́ ká yọ tẹ̀sìn kúrò bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe ní individual, no pé normal as normal person. Is this right? So right gẹ́gẹ́ bí ẹ̀tọ́ citizen, so right, so right. Eléyìí tó ṣe yìí ti pọ̀ jù. Eléyìí kọjá wípé ẹ ká sẹ́tù ẹ, ká panú ẹ. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ di ìjà láàrin Kìrìsìtẹ́nì àti mùsùlùmí o. But ẹni tó jẹ̀bi gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ mọ̀ pé òun jẹ̀bi o. Ẹni tó jẹ̀bi gbọ́dọ̀ gbà pé òun jẹ̀bi o, kó dẹ̀ san damages nítorí ẹlòmíì. Tí pásítọ̀ yẹn bá lọ scot free bẹ́ẹ̀, tí mi bá ṣẹlẹ̀, òun náà máa rò pé tá bá ti set, tá bá ti bẹ̀bẹ̀, gbogbo ẹ̀ máa yanjú. No, pastor ẹ̀ must san damages. Tó bá san damages, ó must san. Kò gbọ́dọ̀ lọ scot free bẹ́ẹ̀, no matter kó máa bẹ̀bẹ̀ káàkiri. No, ọ̀rọ̀ ilé ò kì í ṣọ̀rọ̀ ogun. This is not the fight war. Ilé ò kì í ṣọ̀rọ̀ ogun o. Kò dẹ̀ sẹ́nibọ̀dì tó fẹ́ sọ di ọ̀rọ̀ ogun, but pastor yẹn ò gbọ́dọ̀ lọ scot free bẹ́ẹ̀ yẹn o. Ó ní láti san damages. Yes, ó fọ́fà lórí, ẹ fọ́ pásítọ̀ lórí, ẹ fọ́ ẹlẹ́ àtọ́wà lóyún lórí, ẹ tún wá nà ìyá, ẹ tún wá nà ìyá. No, wọ́n tún san damages. Ah, no, no, no. Ah, ẹni tó bá jẹ́ alábòsí nìkan, ẹni tó bá jẹ́ alábòsí Kìrìsìtẹ́nì nìkan ló máa support pastor yẹn. Ẹni tó bá jẹ́ alábòsí tó jẹ́ Kìrìsìtẹ́nì nìkan ló máa support pastor yẹn pẹ̀lú àtọ́wù yẹn. Ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀rọ̀ pastor yẹn. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí pastor yẹn sọ. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ pastor yẹn. Ẹ yẹn yàn.
Láàmù.
Tí àwọn ṣéèkì wa tí wọ́n.
Ẹ bá balẹ̀, ẹ wá gbọ́. Àti gbọ́ ọ̀kọ́ táfà yẹn sọ, bí wọ́n ṣe nu àfà yẹn, bó ṣe déwájú ọba, bó ṣe ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká wá gbọ́ ọ̀kọ́ tí pastor sọ. Ẹ jẹ́ gbọ́ ọ̀rọ̀ tí pastor sọ.
Sọ wọ́n yẹ sà.
Adúpẹ́.
Ẹ kú iṣẹ́, ẹ kú àtàrọ̀ sà.
Àtàárọ̀ ni.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes.
Ẹ jọ̀ọ́, ó ní reason bíi méjì tí mo fi pè yín sà.
Ok.
Mo kọ́kọ́ fẹ́ kí yín pé ẹ ṣeun ọjọ́.
Ọlọ́run kàkí.
Ẹ kú dìde.
Ok.
Bọ́dà mi Ọbáfẹ́mi Babátúndé, wọ́n ní the pastor must be jailed. Wọ́n ní pé ẹ̀hẹ́, I'm a Christian, Christian ni wọ́n o. Ọbáfẹ́mi Babátúndé, wọ́n ní Christian làwọn. Wọ́n ní the pastor must be jailed. Yes. Ẹ má jẹ́ ká fi sentimental sí, ká tiẹ̀ yọ tẹ̀sí kó ń bẹ̀, ká yọ tẹ̀sí kó ń bẹ̀. Is that normal? No matter what, nǹkan tó bá tiẹ̀ ṣẹlẹ̀, is that normal? Jẹ́ máa gbóhùn pásítọ̀ náà lọ.
Ó dà gan, mo gbọ́rọ̀ ohun tí ẹ ṣe nígbà tí brọ́dà yẹn, àáfàá tí ó rí brọ́dà yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí náà wọ́n ṣá, tí ẹ sì sọ pé kó stop ẹ̀. Mo appreciate yín gan.
Ọlọ́run kàkí.
Ọlọ́run á bá mi dó tì yín sá.
Ọlọ́run kàkí.
Ẹ ṣe gan. And then mo tún fẹ́ kí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbìyànjú yín lórí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ Àti àwọn àdúró tí kọ̀rọ̀ tí mò ń gbọ́ gan tẹ́yìn gan mọ̀. Mo mọ rírì yín.
Ọlọ́run kàkí.
Ẹ pẹ́ fún wa.
Ọlọ́run kàkí. Ọlọ́run kàkí.
Ẹ ṣeun gan sa. Èyí tó wá fẹ́ dàbí ẹni tó èyí tó fẹ́ kẹ́yìn rẹ̀ tí mo torí rẹ̀ pè yín. Lórí ìrìn àjò èmi àti àáfàá. Ìrìn àjò yẹn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ́ rí pé ó ti gùn díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti gùn díẹ̀. Léyìí tọ́lọ́run sì ti lo, ó ti lò ní àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé kó sẹ́tù. Láìsí pé kì í dẹ̀ sí pé bóyá akọ̀rọ̀ sí lẹ́nu wípé kó má sẹ́tù. Àwọn kankan kan bẹ tí kò yí àwọn kan léyìí tí ó yẹ ó sì ṣe pàtàkì. Bí èmi àtẹnìkan tá a jọ ń sọ̀rọ̀ lánàá wípé èèyàn bá fẹ́ pa Muslim ní kó sọ pé kó má pèrò. Ń bẹ nínú ìlànà mùsùlùmí ni kó pèrò tó bá ti tásìkò tó yẹ kó pèrò.
Bẹ́ẹ̀ni.
Àwọn kankan bẹ nínú ìrìnàjò ìgbàgbọ́ tí ó já sí pé ìgbékalẹ̀ yẹn ni ó máa ń ṣòro yí padà. Ó máa ń ṣòro yí padà. Ẹ bá dẹ̀ kíyèsí dádì ẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn, ẹ dákun sí máa gba táìmù yín báyìí.
No, no.
Ok. Nínú àwọn ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn àtàwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ rí i pé à ń sọ ńgbà yẹn gbogbo èèyàn ló mọ̀ wípé àwa la kọ́kọ́ kó débẹ̀ yẹn. Kìí ṣe ọdún kan, kìí ṣe ọdún méjì, kìí ṣe ọdún mẹ́ta, kìí ṣe ọdún mẹ́rin kó tó di pé àáfàá kó dé. Iná ló wá fa àwọn nǹkan kan àtàwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀ tí àti lè faramọ́ àwọn kankan ló fi nira díẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ìrànlọ́wọ́ yín ni mo wá fẹ́, nítorí kò sẹ́ni tí ó fẹ́ gbà mí.
Ẹ má bínú, network ni ló ṣe kí ni. Ìrànlọ́wọ́ báwo? Pásítọ̀, kò sí ìrànlọ́wọ́ kankan.
Bluetooth mode.
Pásítọ̀, àwọn Kìrìsìtẹ́nì yín, àwọn Kìrìsìtẹ́nì gan ò support yín. Yes, ẹ̀yin Kìrìsìtẹ́nì, both Muslim and Christian, ẹ jọ̀ọ́, pàṣẹ ṣíṣe ni ká máa ṣe lọ. Ẹ jẹ́ ká wà lórí àlàáfíà. Tí Kìrìsìtẹ́nì bá jẹ̀bi lórí mùsùlùmí, ká dá Kìrìsìtẹ́nì lẹ́bi, kí gbogbo àjọ panupọ̀ ká bá wí. Tí mùsùlùmí bá jẹ̀bi Kìrìsìtẹ́nì, kí gbogbo àwa mùsùlùmí kájọ panupọ̀ ká bá mùsùlùmí ọ̀wọ́n wí. Òun ni àlàáfíà fi máa jọba. Ìjàmbá gbọ́ ọ̀kọ̀ tí pásítọ̀ ń sọ lọ.
Gan tí ẹ̀ wulẹ̀ sọ ọ́ mọ́ torí kò sẹ́ni tó gbàgbọ́ wípé ìrìn àjò ohun tó ṣẹlẹ̀ ń jọ Sunday yẹn pé mi mọ̀ nípa wíwá àwọn ọmọ sójà kéékèèké yẹn, kò sí ẹni tó fẹ́ gbà.
Irọ́, pásítọ̀, irọ́ ni sáà, ẹ má bínú, irọ́ ni ọ̀rọ̀ tẹ́ sọ yẹn wípé ẹ mọ̀ nípa àwọn sójà kéékèèké tó wà yẹn, irọ́ ni pásítọ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ sáà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ sáà. Irọ́ lẹ pa, wàláhì irọ́ ni. Ẹ ní mọ̀ pa kí ni? Ah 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 ah, irọ́ lẹ pa sà, irọ́ lẹ pa sà. Sà, ẹ má bínú, anybody ò lè gbà yín lórí ọ̀rọ̀ yìí o. Anybody ò lè gbà yín lórí ọ̀rọ̀ yìí sà. So ẹ máa san damages. Ẹ wọ́, let's go there.
Gbàgbọ́ èmi náà tiẹ̀ wulẹ̀ sọ ọ́ mọ́ torí pé ihun téèyàn ò ní gbàgbọ́ kí làbùrọ̀ máa sọ. Bíbélì sì sọ pé ká má búra, tó túmọ̀ sí pé ó ní kí bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ wọ́n jẹ́ bẹ́ẹ̀ kọ́. Àbùrọ̀ wa ẹ̀ṣẹ̀ máa sọ bí n bá tiẹ̀ purọ́ iwájú irú yín tá a dàgbà sí kọ́, níwájú irú yín tá a dàgbà sí lọ́wọ́ yìí kọ́. Ìwà wulẹ̀ tiẹ̀ sọ, ìwulẹ̀ sọ mọ́ wípé ìmọ̀ báwọn ọmọ yẹn ṣe wà nǹkan kan tó bá já sí pé mo mọ̀ bí wọ́n ṣe wá ni, èmi máa wàásù lọ́wọ́ kí n jáde kúrò nínú wàásù kí n wá sọ pé ó yá, kí ló ṣe bẹ̀ yẹn, ó yá wọnú church, àwọn èèyàn lè jẹ́rìí sí i. Ìṣe nínú mi bàjẹ́ pé yéè, kí ló wá ṣe ní yìí, kí ló wá ṣe ní táìmù yìí? Mo ní ó yá, ó yá, ó yá, wọnú bí wọ́n. Mo ké microphone aláàjì, microphone ń bẹ lọ́wọ́ mi tí mo fi ké. Microphone yẹn ò tí ì wá ń pípa torí pé mò ń wàásù lọ́wọ́ ni. Ṣé wá rí ìgbà tí ń fi sọ pé ìwé àwíjàre o, mo kàn ń sọ tòótọ́ fún yín ni o.
Ó yé mi, ó yé ọmọ
Ìgbà tí ń fi sọ wípé padà wá ń bí, padà wá ń bí, Mo ti realize wípé lẹ́nu ọ̀nà church gangan mo ti pé padà wá ń bí, padà wá ń bí. Ìgbà tí fi realize, mo ti rí wípé àwọn kan ìmọ̀ bọ̀tọ́rà pé àáfàá àti lára àwọn tó wá síbẹ̀ tó jẹ́ sọ́jà yẹn ni wọ́n ti ń lura wọn lókè. Igbe wa ta lókè, ìyẹn níbi iwájú ilé àáfàá gangan.
Ó yé mi.
Ẹ bá kíyèsí ibi step ọ̀dọ̀ wa yẹn, ibi step yẹn, òun ti ọmọ yẹn ti gùn, òun ti sọ̀kalẹ̀ síbi step yẹn.
Queen Ademi, mo ti gbọ́ yín ń pé pásítọ̀ parọ́, but Queen Ademi, ṣé nǹkan yẹn dáa? Queen Ademi, ẹ reply mi pẹ̀lú comment, ẹ fi reply mi. Ṣé ó dáa káyọ̀ tẹ̀sí kúrò bẹ́ẹ̀? Ẹ bọ́ ṣe fọ́ àfà lórí, bọ́ ṣe fọ́ ẹlẹ́yà lórí, wọ́n tún wá na ìyá àfà. No matter anything tó bá ṣẹlẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Queen Ademi, ṣó dáa? So nǹkan tẹ́ ń sọ nísìsiyìí pé nǹkan tó ṣe yẹn dáa, ṣé nígbà táwọn àfa ṣàbòsí Àgbàlá Gabriel, ṣé mi ò sọ̀rọ̀ ni? Dìísí mo sì ń sọ̀rọ̀, dìísí mo sì dúró tọ́ fún Àgbàlá Gabriel. Program tí mo sì ṣe yìí, màá sì ṣe program fún Àgbàlá Gabriel lórí TikTok láìpẹ́ yìí. Ṣé nǹkan tó ṣe fún bó ṣe nu àfa yẹn dáa, bó ṣe fún nǹkan mọ́ lórí, ṣó dáa? Ṣó dáa? Queen Ademi, ṣó dáa? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run náà. No matter ìjà ẹ̀sìn tá a bá ń jà, no matter ìjà tó bá wà lórí wa, kò jẹ́ kó dé level yẹn, kò jẹ́ kó dé level yẹn. Kófin ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, òfin gbọ́dọ̀ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Eléyìí ò kí ń sọ̀rọ̀ ìjà ẹ̀sìn, òfin kófin ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Mo wá pariwo, mo wá bó ṣe wá rí pé wọ́n pariwo tí wọ́n ti ń jà lókè, tí wọ́n ti ń lura wọn àti ọ̀kan lára àwọn sọ́jà yẹn. Ọmọ èyí tó wá gbà mí yẹn, òun náà ti gbọ́ pé wọ́n tún ti ń jà, wọ́n lu ọ̀kan lára àáfàá, ti ń lu ọ̀kan lára ọmọ ẹ̀ táwọn jọ wá. Òun sáré padà sẹ́mu, ẹ ti mọ̀ wọ́n pé corporation máa ń bẹ láàrin wọn. Ó sáré padà pé yé, wọ́n ti ń lu èkejì òun. Ẹ wò ó, pẹ̀lú ìbànújẹ́ lèmi náà ti sáré tẹ̀lé pé padà wá ń bí, padà wá ń bí, pẹ̀lú pé kí n pàṣẹ fún. Kódà gan mo tún sọ fún, mo ní tí wọ́n bá bí ọ̀dà kan kọjá ń bẹ̀ yẹn, ṣùgbọ́n torí èkejì rẹ̀ tí wọ́n ti ń lù yẹn, ó ní láti gòkè yẹn lọ. Sẹ́ni gígòkè lọ tí ó gòkè lọ báyìí, èmi náà sáré tẹ̀lé kí n lè pè é padà. Bí bojú ẹ̀yìn tá a fọ́ bojú ẹ̀yìn báyìí, wọ́n mú àdá tí wọ́n fẹ́ fi pa màálù yẹn, wọ́n yọ àdá yẹn sí mi ni. Sẹ́ni bí wọ́n ṣe yọ àdá yẹn, wọ́n wá ń sáré pé wá sọ́dọ̀ mi pẹ̀lú ìbínú. Wọ́n ti gbé àdá sókè, wọ́n fẹ́ fi sá mi. Ọlọ́run lọ yọ mí o tí mo dọ́jì ẹ̀. Bí dọ́jì tí ń dọ́jì ẹ̀ báyìí, mo kàn ṣubú, mo wó lulẹ̀ ni. Bí mo ṣe wá wó lulẹ̀ ni, àfa wa bò mí mọ́lẹ̀, wọ́n wá lù mí débi pé ìwúlẹ̀ fẹ́ sọ sórí bóyá kí n kúkú lọ sínú ohun tí.
Sir, ẹ má ẹni wọ́n yọ àdá, wọ́n lé yín, bàbá pásítọ̀. Táwọn ọmọ yín sójà wà ń bẹ̀, táwọn ọmọ yín sójà wà ń bẹ̀, bàbá ọmọ wa yọ àdá sí yín. Àà, bọ́dà mi ò bá fẹ́ mi, ẹ̀yin gangan bẹ́ẹ̀ ṣe wà yìí, mo gbádùn yín bàjẹ́ wà látàlẹ́. Bọ́dà yìí wọ́n ní bọ́dà yìí ní understanding. Bàbá fẹ́ mi, bàbá Túndé, Kìrìsìtẹ́nì ni wọ́n, but wọ́n ní bàbá understanding. Ah, àwọn ọmọ yín sójà bíi 12, bíi sójà bíi 17, sójà bíi 17 wà ń bẹ̀. Wọ́n máa àfa máa láyà láyà yọ àdá. Irọ́ láyé, kò lè possible. Irọ́ nìyẹn sà. Àkójẹ ibi tó ti lù yín, ṣèbí aríorí afa àti wọ́fọ́, aríorí ẹlẹ́yà àti wọ́fọ́. Ẹ̀yin náà, ibi tó ti lù yín, ẹ gbé jáde kárí. Ẹ má lọ ṣe wáyé léṣe, kẹwàá lọ fi plaster sí, kẹwàá gbé jáde o.
Tí mo fẹ́ direct. Wọ́n wá lù mí débi pé èmi wá gbọ̀nà police station kí n lè lọ report. Ìgbà tí n fi sọ pé mo lọ police station, mo dé police station, ìjà yẹn ti Ṣé wá rí gbogbo ohun tí wọ́n ṣe lẹ́yìn ìgbà yẹn, ìmọ̀ sí mọ́.
Bluetooth mode.
Ẹlẹ́dàá yín tó ìmọ̀ sí mọ́. Now, láti wá má wulẹ̀ sọ àwíjàre àti àwídùn, mo wá fẹ́ ìrànlọ́wọ́ yín.
Ọlọ́run náà ràn gbogbo wa lọ́wọ́.
Ìrànlọ́wọ́ àkọ́kọ́ ni, ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́lọ́hún ó lò yín fún wa láti pa ní ọ̀rọ̀ yìí pátápátá. Ìrànlọ́wọ́ ẹ̀kejì, mo fẹ́ kẹ́ ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí àáfàá mọ̀ wípé.
Ṣẹ́rí sà, ọ̀rọ̀ yóò lè paná o, nítorí pé ìdí tí ò fi lè parẹ́ ni wípé kí ìjẹ́ ìsìn má bàa máa ṣẹlẹ̀ mọ́. Àti Kìrìsìtẹ́nì àtàwọn mùsùlùmí ta wà ń bí ẹ ṣe rí, tí òfin bá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ẹni tó jẹ̀bi tó dá lẹ́bi, Ẹ máa rí pé ìjà ẹ̀sìn máa máa dínkù, ìjà ẹ̀sìn á máa dínkù. So ọ̀rọ̀ kọ́kọ́ ò paná. Kí òfin, káwọn ọlọ́pàá ṣiṣẹ́. We need justice for this affair. Yes, we need justice, we need justice. Tó bá paná ọ̀rọ̀ ìgbà yẹn, ẹ ìmúyà tó wá máa ṣẹlẹ̀. What why tá máa bára wa jà nítorí ẹ̀sìn? Àwọn tó gbèsè wá fún wa gan ṣọ́ bára wọn jà ní? Kí ni problem títí wa nílẹ̀ Yorùbá yìí? Àti títí wa ti pọ̀ jù. That is why lọ́ fi mú bàbá Akéwùgbà Gold lọ́ta. Bàbá yẹn máa ń ṣàlàyé pé kí ni problem wa gan nílẹ̀ Yorùbá yìí? Why? Kí ni gain wa lórí ìjẹsìn, jẹsìn, jẹsìn ẹ̀yìn sí nítorí ẹ̀sìn? Ẹ̀fọ́ àfà lórí, ẹ̀fọ́ kíní lórí ẹ́. Ah, ga ọ, ga ọ, ga ọ. Ẹ máa sọ pé kọ́lọ̀ ń lò yín, kọ́lọ̀ ń lò yín kó pa ọ̀rọ̀ rẹ̀. Ẹ wà ní, ah, pásítọ̀, bí wọ́n tẹ pa yín ti pọ̀ ju o. Gbogbo yàn, gbogbo yàn, gbogbo yàn, gbogbo yàn tó ń gbọ́rọ̀ yín kọ́ ló gọ̀ o.
Ìmọ̀ sí mọ́ now láti wá má wulẹ̀ sọ àwíjàre àti àwídùn, mo wá fẹ́ ìrànlọ́wọ́ yín.
Ah, Ọlọ́run náà ràn gbogbo wa lọ.
Ìrànlọ́wọ́ àkọ́kọ́ ni, ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́lọ́hún ó lò yín fún wa láti pa ní ọ̀rọ̀ yìí pátápátá. Ìrànlọ́wọ́ ẹ̀kejì, mo fẹ́ kẹ́ ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí àáfàá mọ̀ wípé ìsìn tá a ṣe ní ọjọ́ Sunday tí ṣẹlẹ̀ yẹn fi ṣẹlẹ̀, òun náà ni ìsìn tá a fẹ́ ṣe níbẹ̀ yẹn mọ̀. Tá a bá tún ti lọ bẹ̀ yẹn, ayà lọ kẹ́rù wa ni. Mo ṣe tán àti kó bẹ̀ yẹn pátápátá. Kódà gan, tọ́lọ́run bá ní kárẹ́ni tí ó rà á lójú ẹsẹ̀, mo ready àti ọ̀rọ̀ ọmọ tí ẹ̀ ready kọ́, mo ti kó ń bẹ̀ yẹn. Àwọn ẹrù wa ti ń bẹ́ẹ̀ àti lè lóore ọ̀fẹ́ àti débẹ̀. Lára àrànlọ́wọ́ tí mo nílò lọ́dọ̀ yín náà ni pé bẹ́ẹ̀ sì ràn wá lọ́wọ́ tó fi já sí pé time tábà lọ kẹ́rù wa, kò ní sí pé bọ́yá ìjà mi ò tún ṣẹlẹ̀ mọ́, torí pípadà síbẹ̀ yẹn, tábà padà síbẹ̀ yẹn, a lọ kẹ́rù wa yà ni. Torí pé èmi ti ṣe tán, ìyẹn mo tiẹ̀ ti ṣe tán kọ́ àti kú ń bẹ̀ yẹn, ẹrù wa lọ́kàn kún ń bẹ̀. Èmi náà fẹ́ wá ẹni tí ó rà á, property wa wà lórí rẹ̀. Èmi náà ti ń polongo, kódà gan mo ti ń sọ fáwọn yẹn pé mo fẹ́ afẹ́ tabẹ̀ yẹn o.
Ẹni sùúrù, bàbá pásítọ̀, pásítọ̀, ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ wípé àáfàá náà ti fẹ́ ta ilé ẹ̀ nítorí issue yìí. Mọ̀ pé àáfàá ti fẹ́ ta ilé ẹ̀. Ṣe rí ká ní pé ẹ bá búra yín lásán, ẹ tẹkọ̀ búra yín, ó wà normal, but ó ti dé stage pé, ah, ah, obìnrin wo, ah, ẹ̀yin obìnrin, má ṣàbòsí lórí ọ̀rọ̀ yìí o. Ẹlẹ́hà yẹn wà nínú oyún o. Ẹ̀yin obìnrin, ẹlẹ́hà wà nínú oyún, wọ́n dẹ̀ ń wọ́ ẹlẹ́hà ńlẹ̀ in that manner. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà wò náà, ẹ́ wọ́n wọ́ ẹlẹ́hà ńlẹ̀ in that manner. So make sense.
Fẹ́ tabẹ̀ yẹn o. Ìyìn tó bẹ̀ láti sọ fún yín pé ẹ dákun, tẹ bá rẹ̀ tí ọba wa rà á, ẹnu mi ọ̀gbá yìí náà mo fi ń sọ pé ọkàn wù mí kí àfa ọgbọ́ látẹnu yín wípé mo wí bẹ́ẹ̀. Kọ̀sálẹ̀ àfọ̀ lè pè yín ló pùrọ́ láéláé, èmi náà sì lè, èmi náà ò lè purọ́ fẹ́yìn. Mo fẹ́ káàfọ̀ mọ̀ wípé mo ti kú ńbẹ̀ yẹn, àti lọ́ọ́ kẹ́rù wa bẹ̀ lókun, àti kí n tún rẹ́ni.
Bàbá, ẹ kúrò ń bẹ̀, ẹ kúrò ń bẹ̀. Wọn ò gbọ́dọ̀ paná ọ̀rọ̀ yìí, àwọ̀ yìí, nítorí pé nítorí ìjà ẹ̀sìn, láti lè fi save ara wa níbi ìjà ẹ̀sìn ni wọn ò gbọ́dọ̀ fi paná ọ̀rọ̀ yìí. Tó bá paná ẹ̀, ìmí àtúnṣẹlẹ̀. Ṣùgbọ́n tí òfin bá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ìmí ò ní ṣẹlẹ̀ mọ́. Àbẹ́mọ̀ kálàfíà bá lè jọba láàrin wa, ká má máa fa wàhálà, ká má torí ẹ̀sìn máa fọ́ra wa lórí. So wọn ò lè paná ẹ̀ o, wọn ò lè paná ẹ̀ o sà, wọn ò lè paná ẹ̀ o, wọn ò lè paná ọ̀rọ̀ yìí o. This case is going to court. Ó tiẹ̀ ti dé court already ni. Yes, so ọ̀rọ̀ yìí ò lè paná, bàbá o. Nǹkan tó ń sọ yẹn o kò lè work sà.
Ẹni tí ó rà bẹ̀ á rìn síwájú dáadáa níbi tá a fi ní disturb anybody. Ìdí rèé o. Number one ni wípé mo fẹ́ kálàáfíà ìjọba. Number two ni wípé bá a ṣe máa ń kọrin, tá a máa ń lùlù, kì í ṣe pé a fi ń ṣèkà nínú ìlànà ìsìn wa lọ́wọ́ à. Ẹ má bínú bí mo ṣe sọ yẹn o, kì í ṣe pé mo fi ń ṣèkà, yìí fi ṣèkà.
Ìfi ṣèkà táwọ̀ bá ṣèsìn, á lùlù, á jò.
Ẹ má jẹ́ ká parọ́. Pásítọ̀ yìí ti rí pé àwọn jẹ̀bi. Wọ́n ti rí pé kò síbi táwọn ti lè rojọ́, àwọn jẹ̀bi. That is why ni wọ́n fi ń bẹ̀bẹ̀, but wọn come out straight láti bẹ̀bẹ̀. Tí pásítọ̀ yẹn bá lè ṣe fídíò, kó ṣe fídíò jáde. Pásítọ̀ bàbá, ẹ ṣe fídíò jáde, ẹ ṣe fídíò jáde, kẹ́ sọ wípé kẹ́ bẹ̀bẹ̀ ẹ̀hẹ́n. But kẹ́ máa sọ pé kọ́kọ́ panu ẹ̀ just like that, ẹ máa bẹ̀bẹ̀ ní pé ẹ ìwé ò ní wáyé mọ́.
Ṣé àpò yàtọ̀ sí ìlànà Islam?
Bẹ́ẹ̀ni.
A fi ṣèkà tọ̀ ilé wa rè o, àwa lè stop ẹ̀ nítorí pé nínú ìlànà ẹ̀sìn ló wà. Mo sì fẹ́ kálàáfíà ọjọba. Ẹ̀rí pé kí n kúkú kúrò lọ better, nítorí wípé ohun táwa kọ́ síbẹ̀ yẹn àti ohun tá à ń lò kò tó ohun tí àáfàá kọ́. Ohun tá àáfàá kọ́ ju tiwa lọ. Àwa lè sọ pé òun ni kó gbé ilé rẹ̀ kúrò kó máa lọ. Àwa ṣetán àti fara dà á.
No, kọ́rọ̀ yẹn sà, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ bẹ́ ṣe ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ bí ẹni pé bóyá wọ́n fẹ́ ṣì tì yín àbí wọ́n fẹ́ yàn yín jẹ. Rárá, kò sí kan tó jọmọ́ mẹ́. Àáfàá náà ti fẹ́ ta ilé ẹ̀ o, tó rí pé ìjà yìí ṣẹlẹ̀. Àáfàá náà ti ń wá ẹni tó máa ra ilé ẹ̀ already. Kí pásítọ̀ tó máa sọ pé ẹ àwọn náà ti ready àti ta ilé ọdún, àáfàá náà ti wá, wọn ò tí ì rẹ́ni rà ni, wọn ò tí ì rẹ́ni kówó lẹ̀ ni. So kò sí pé kinní kankan.
Á láti rìn síwájú nígbà tó yẹ pé ohun táwa kọ́ síbẹ̀ yẹn kò tí ì mú ìnáwó ńlá lọ́wọ́. Ohun tí mo pè yín sí nìyẹn sà, tọwọ́tọwọ́ sà.
Ọ̀dà, Ọlọ́run ó dúró tì wá.
Àmín.
Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àmín sà.
Ọlọ́run bá bẹ́sù wí.
Àmín.
Yọba lẹ́sù jẹ́.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Fún gbogbo ohun tẹ́ ẹ sọ.
Ok.
So but àkọ́kọ́ ni pé ìrànlọ́wọ́ àti rí àfa kò le púpọ̀. Wọ́n kọ́ fi dájú pé kò ní sí problem kankan níbẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí mo ta sọ fún wọn, everybody tó bá ń lọ pàdé ẹnìkan tàbí bá dá wàhálà alẹ́, yọ kábò. Àìsàn bẹ́ẹ̀ fún gbogbo ẹni mùsùlùmí yòówù tó bá dá wàhálà alẹ́ ń bẹ̀ yẹn, yọ kábò.
Ṣé ti gbọ́? Wọ́n ti ṣe wọ́n ní fún gbogbo mùsùlùmí kọ̀ọ̀kan. Even kí pásítọ̀ débẹ̀ yẹn, mùsùlùmí kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ ṣe mistake lọ síbẹ̀ àbí lásán pé ó fẹ́ já àjà kan. No, mùsùlùmí kọ̀ọ̀kan ò gbọ́dọ̀ dán wò.
So ẹnìkan ò lè attack níbẹ̀ yẹn.
Ok, ó túmọ̀ sí palẹ̀ lọ kó ẹrù wa
àbí? Sí mùsùlùmí kan tó lè attack.
Ọlọ́run ṣeun.
Ìní nìyẹn.
Ok sir, ok sir.
Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ òun náà ni pé ẹ̀rọ lọ́wọ́ bá abéṣù wí, èso ọ̀lọ́.
Àmín.
Èso ọ̀lọ́.
Àmín, àmín.
So àáfàá ní sí ó ní ìdí kọ́rẹ́sì. Èmi gan ni fojú kan ní sí tó jẹ tàbí jẹ ni tó fojú kan. Mo gbọ́ pé wọ́n ti lọ fún ìtọ́jú kan. So
Ok, èmi tún rí wọn láàárọ̀ yìí.
Ẹ̀sìn mi ti fojú mi nígbà tí mo yọjú sí. Kódà mo tráfù, mo ṣẹ̀dí láìpẹ́ yìí, mo mú fóònù yẹn lọ. Mo ní káwọn bá mi chájì ẹ̀.
Kò sí wàhálà. Pásítọ̀, ẹ gbójú jáde kẹ́ tọrọ àforíjì káyé mọ̀ pé ẹ jẹ̀bi. Ẹ má sọ pé kọ́kọ́ panu ẹ̀rẹ̀. Ẹ gbójú jáde kẹ́ tọrọ àforíjì, kọ́tẹ́ ṣe yẹn ti pọ̀ jù.
Fídíò náà ni ẹ ṣẹ̀ wò tán yẹn, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ rí i pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó, ẹ rí i pé nǹkan kì í sẹ́sẹ̀ ràgó. Ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, mi ì tí ì ní sọ̀rọ̀ báyìí, bó ṣe ń wo ibi tí ọ̀rọ̀ yìí yẹn máa forí sọ. Ẹ̀yin olólùfẹ́ mi ni mo kò fẹ́ gbà láàyè gbogbo nǹkan tẹ́ gbọ́ lẹ́nu arákùnrin yìí, pẹ̀lú bó ṣe sọ, pẹ̀lú àwọn nǹkan tẹ́yin náà ti rí, ẹ bá wa fi èrò ọkàn yín bẹ́ẹ̀ ṣe ń wò tẹ́ ẹ̀ ń rò lọ́wọ́, ẹ fi sí inú comment section wa kí àwa náà lè rí. Gbogbo àwọn tó bá wá láti wá wo ètò yìí, wọ́n á lè wò pé nǹkan tẹ́ ẹ sọ yìí ní tó wà nù mí lárákùnrin yìí sọ, a lè jẹ́ ẹ̀kọ́ fún wa àti ló kọ́gbọ́n bẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá wa pín ètò yìí. Gbogbo fídíò tí èmi ọmọ yín tí ń bá ṣe, Ẹ bá mi máa gbé ìrìn àjò. Mo bẹ̀ yín ní ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ á ṣiṣẹ́ yìí. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa o lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá tí gbogbo wa jọ ń lé. Á tẹ̀ wá lọ́wọ́ o. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, àwa náà la máa borí wọn láṣẹ Èdùmàrè. Tó bá wá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa bá fídíò wa ìpàdé, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí. Ní pàtàkì, ohun tá a gbé lọ́wọ́ tó ń ṣe Yorùbá Nation, kẹ́ ẹ lè máa mọ bó ṣe ń lọ, àwọn information kẹ́ ẹ lè wá máa gbà á, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kẹ́ ẹ lè máa rí lórí ìkànnì yìí. Ẹ bá mi share ètò yìí o, kẹ́ ẹ dẹ̀ subscribe sórí ìkànnì yìí. Lọ́jọ́kọ́jọ́ tí a bá ń ṣe ètò, ẹ lè máa gba notification tá a bá wà live. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Pèrè lójúmọ́ lónìí, ojú tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ni o. Lágbára Elédùmarè, bàbá ṣe ń ṣílẹ̀kùn wa pẹ̀kí la máa kórè. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ tún pàdé wa lọ́sàn-án lónìí, torí pé a fẹ́ máa ṣe ní ìṣe wípé ká máa mú ètò wa lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, ká ẹ lè máa mọ bó ṣe ń lọ, ẹ̀yin ènìyàn mi. Torí gbogbo nǹkan tí àbí kí n sọ pé ìgbádùn tiyín òun níṣẹ́ tiwa, ìlọsíwájú Yorùbá Nation òun níṣẹ́ tiwa, bí ìran ọmọ wa ṣe máa kúrò lóko ẹrú òun níṣẹ́ tiwa, bẹ́ẹ̀ ṣe máa mọ gbogbo bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá òun níṣẹ́ tiwa o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa gbé ètò wa yìí náà lárugẹ nípa sí subscribe àti nípa bíbá wa share ẹ̀ káàkiri, kí gbogbo ọmọ aládé kí wọ́n lè mọ bó ṣe ń lọ. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀, ẹ ṣé wọn. Bye bye, have a wonderful day. Ká ní nice day o, gbogbo ẹ̀yin èèyàn mi.